Oyèṣọlá Babátúndé o, òru ni mò ń ké sí, ọmọ àfigbáṣàwò lókè o, òru dára lórí ẹṣin mo mọ̀, ọmọ Ìjẹ̀bú ọmọ máa dún máa dé o, ó sì gbéra nílẹ̀ kò dìde. Òwúrú mo bá ròde, òru dẹni ọ̀wọ̀, kẹ́nikẹ́ni máa ma nà mí o, ará ilé mi òwòrú, ọ̀kan dún lè ṣan, ọmọ òwòrú mi, bó bá ti rí ni òwí, alákìíbọn mọ́lẹ́rù, òwòrú kó má lè rọ̀ o, ọlọ́jọ́ mi o, Oyèsọ́lá Babátúndé, àkórí jẹ́ òpè, bàbá mi pè é gbogbo òru o. Babátúndé òru mọ̀rún bá mọ̀rún bá lọ́dọ̀ àwọn bàbá rẹ̀, Oyèsọ́lá wọn ń pè tán-tán-tán lónìí ńlá mẹ́jọ tó kàn jọra wọn láṣẹ sámọ́dún ọdún yòó ọdún ìdáná ọdún rẹ ló máa ṣe. Ó wá ní sọdún bànújẹ́ ara yọ̀ ló sì máa ṣe. Oyèsọ́lá o, ọ̀rí wọn ní bàbá Mùsọ́lá bàbá Victoria mi o. Bàbá Joshua dámìlọ́ wọn ni wọ́n kò sí lọ́wọ́. Òní bùrìnbùrìn kó bá wọn jíjú ẹ̀sìn láyé. Èrè lójú owó rí ojú rẹ̀ ò ní rí bi. Ẹ̀wà dún máa dọ̀rẹ́ wà lọ́kùnrin. Bó bá rẹ̀ rẹ̀ mú sí àmàdání lọ́rùn bẹ́ẹ̀ ni mo yẹ ni wú. Ọ̀rí kò sí bó ṣe lè pọ́nlé ayé tó. Babátúndé Òwòrò ó màmá ní tánà ó sàrí àwọn ọmọ rẹ̀. Èèyàn rẹ̀ ló rán mi wá bí o. Oyè sọ pé àyò rẹ̀ ló ná máa lò ọlọ́gọ̀ ẹnu. Ó pa kéwé àgbáyé dákun báńkì Babátúndé. Oyè sọ pé ṣèyàn gidi gan. Aṣíwájú rere ló jẹ́. Bàbá tó fẹ́ràn àwọn ọmọ rẹ̀ ni Babátúndé o. Sópò òwò ẹnu mi dáadáa ni. Ó wá ní òrèlé àwọn bàbá rẹ̀. Ó pé kíkú má pa ọ́ karùn-ún má ṣe ọ́. Oyè sọ pé o, àyò ẹni ó má ṣẹlẹ̀ nílé ayé o. Ó pẹ́ mọ́ ló lọ́sàn-án, àfẹ́ lólóru, àtòrò àtọ̀sán. Kí Elédùmarè kó máa fi sọ ẹ̀sọ́ wọn ni. Ìlàwádìí ilé àwọn bàbá rẹ̀. Ọmọ òwòrú èlé ń pè ibẹ̀ níṣẹ́lé àwọn bàbá rẹ̀. Ẹ̀yin lọ́mọ pátákó ẹkùn, ọmọ àfigbáṣà olókè mọ̀wé. Ó ní kérú ọ̀nà wá kùnà. Òwòrú dára lórí ẹṣin mọ̀mọ́ bẹ́ẹ̀ o. Òwòrú o, òwòrú mo bá lóde. Òwòrú dẹni ọ̀wọ̀. Kẹ́nàkẹ́nà máa ná òwòrú mi. Ara lè mi lòwòrú o. Ọ̀kàndúlẹ̀ sọ nínú ilé bàbá rẹ̀ ni. Ẹ̀yin tí lọ́mọ alárẹ̀ ọmọ èrè ni wá. Ọmọ alárẹ̀ ọmọ Àwùjalẹ̀. Ọmọ màdún mádé o. Babátúndé màdún mọ́tò pẹ́ dín ajá o. Ọmọ adìyẹ bá lórí okùn owó lélẹ̀. Ara òrokùn, ara òradìyẹ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ dákún máa yọ̀ mọ́ ohun tí ṣe ni ò lè pani. Ẹ̀rí Ìjẹ̀bú níná ó dára kó yọ̀ǹbó tó kówó dé. Oyèsọlá mẹ́bí máa yọ̀ǹbó dé lọ́wọ́ òun pọ̀ sí. Ọmọ náà nà tán sẹ́pẹ̀ gbóhùn ẹnu mi ni. Dúdú Jẹ̀bú owó, pupa Jẹ̀bú owó, kẹlẹ̀bẹ̀ Jẹ̀bú owó, ìtọ́ Jẹ̀bú ọ̀hún máa ní. Gbogbo Ìjẹ̀bú tèmi mọ̀, Ọlámilẹ́kan tèmi mọ̀, ìní wọ́n ní owó lọ́wọ́. Ìjẹ̀bú lẹ́ẹ̀ma èrè ni wà. Wọ́n rí ọtí sọdún eléyìí mo pé ká tún jọ pé jọ ń ṣe tẹ̀mí sí nínú ńlá nínú owó tọmọ tìrẹ gbogbo pẹ̀ láyé kún tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Òní sọdún bànújẹ́ ọdún ayọ̀ ló ṣe máa ṣe. Yọ̀bọ̀rọ̀ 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 ìwọ̀n máa yọ̀bọ̀rọ̀ lọ́wọ́ ọ̀tá rẹ̀ ni. Èrè lójú owó rí ojú rẹ̀ ò ní rí bí. Ó wá ní tọ́nà ó sàré ọmọ arìndínú rẹ̀ kò ní ti bànújẹ́ mọ́ lọ́wọ́. Mọ̀ pé tábà ní tani nǹkan ìwé látẹ̀kan máa pọ́ lámìlẹ́kàn lèmi jẹ́. Ibrahim Idris àtàrà yóò fẹ́ akẹ́rẹ́ àgbáyé. Àgbọ̀túngbọ́ níṣẹ́ ìwé lọ́dọ̀ tí wọ́n kan òkú olóró ọmọ ìyá ọ̀la.